Ní mo lè ríra ibi ògo. Bí ọwọ́ yẹn sókè kó sọ fọlọ́run ṣe Ọlọ́run tó ṣàánú rẹ tó jẹ́ kó wà láyé láti January títí lè ṣe. Ṣé bí wọn lolùgbèjà wa nígbà táyé sọ pé ó ti tán fún wa? Olùgbèjà wa níbi gbogbo. Ọlọ́run tí ò jẹ́ ká gbójú oorun lójú ikú. Olùgbèjà mi ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o, ẹ má ṣe o, bàbá. Èrè tẹ́sán ní sọ́ni. Olùgbèjà mi ní gbogbo ọ̀nà. Ṣòro lẹ́nu kejì. Ẹ má ṣe o, bàbá. Alẹ́ sọ̀rọ̀ tí ibi tọ́lọ́run ti ń mú ẹ̀bọ̀ òwe tó mú ẹ dé. Ọba tí ò jẹ́ kí kò jìjì wọlé. Ọlọ́run tí ò jẹ́ sunkún lórí ọkọ. Ọlọ́run tí ò jẹ́ sunkún lórí ọkọ. Máa dúpẹ́ lọ́wọ́ lóore. Gbogbo àlàyé tó bẹ bí ẹnu ọwọ́ yìí sókè wípé olùgbèjà mi ní gbogbo ọ̀nà. Ẹ má ṣe o, bàbá. Mo rántí bí tó ti mú mi bọ̀ ní. Olùgbèjà mi ní gbogbo ọ̀nà. Ẹ má ṣe o, bàbá. Ṣé o rántí àwọn ogun tó lè jà tọ́lọ́run bá ṣẹ́? Ṣé o rántí àwọn ìrìn àjò tó lè lọ tọ́lọ́run bá lọ? Ṣé o rántí ọjọ́ tó lọ sípò ìlóyún tó bímọ láyọ̀? Àwọn kan lọ sí wọ́n lọ sípò ìlóyún wọn padà rọ́mọ gbé jáde. Àánú Ọlọ́run ní Ọlọ́run tí ò jẹ́ kọ́kọ́ kú mọ́ ẹ lórí. Ọlọ́run tó jẹ́ kọ́jọ́ ẹ̀ tó bá ẹ láyé. Ó tún rò ó yẹ kó o kọrin fọlọ́run kó tún padà sẹ́nu iṣẹ́ ni. Ọba tí ò jẹ́ kí iṣẹ́ rẹ̀ ó bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọwọ́ yẹn sókè sọ pé olùgbèjà mi ní gbogbo. Ẹ má ṣe o, bàbá. Abẹ́nìkan ìdórí mi. Olùgbèjà mi ní gbogbo ọ̀nà. Ẹ má ṣe o, bàbá. Ọ̀pọ̀ àwọn tó sọ pé o máa jẹ gbèsè wọ̀ ní Ọlọ́run padà jọ ẹ́ lójú. Ọlọ́run tó ṣàánú rẹ̀ tó sẹ̀kàn dògbò lórí ẹ. Ọba tó sọ yẹ̀yẹ́ dà yẹ̀yẹ́ sọ wípé olùgbèjà mi ní gbogbo. Mo dúpẹ́ o ṣé, ẹ má ṣe o, bàbá. Èmi náà bàbá káfíńtà tó bá yìí. Olùgbèjà mi ní gbogbo ọ̀nà. Ẹ má ṣe o, bàbá. Àná ayé bá gba gbogbo lọ́wọ́ mi, bá ọba ti gbà mí bí báwọ̀ òun gbà o. Báyé bá gba gbogbo lọ́wọ́ mi, bá ọba ti gbà mí bí báwọ̀ òun gbà o. Ọba tí ò jẹ́ kán torí rẹ̀ lè lọ́wọ́ sí. Sọ pé gbèsè ọpẹ́ mi mọ̀ mi ò lè ṣe. Àmọ́ ò síbẹ̀síbẹ̀, máa ṣe wọ́n tí mo lè ṣe síbẹ̀. Bàbá ọ̀la ẹ máa ṣe é. Ṣé àwọn tọ́lọ́run ṣe lóore wà níṣẹ́? Níbi tó wà gbé ọwọ́ méjèèjì sókè. Kó o jẹ́ kó o mọ̀ wípé ó ṣe é lóore. Sọ wípé gbogbo ayé Jésù. Jẹ́ kí òun ayọ̀ lọ sókè. Ẹ pariwo sókè wípé ṣé lọ́ba àlọ́ba àlọ́ba àlọ́ba. Ṣògo sóde sọ́ni àlọ́ba. Ṣé lọ́ba àlọ́ba. Ó ṣe Jésù.
See, don't disturb me my shorty. It's YouTube I want to use it for. Eh? It's YouTube I want to use it for. Because I did not come with camera. You are just inside going, going, coming. Ah.
Àwọn kan bẹ ní mọ́ṣúárì lọ́wọ́lọ́wọ́ táyé ti pa tògótògó. Àwọn kan dára jù mí lọ, under bridge ni wọ́n ti ń lògo. Àwọn kan dára jù mí lọ, wọ́n lóhùn jù mí lọ, ọgbà wèrè ni wọ́n ti ń lògo. Ṣùgbọ́n mo dúpẹ́ Ọlọ́run bàbá yóò fi mí ṣe yẹ̀yẹ́. Sọ pé mo wo bí tí mo ti bẹ̀rẹ̀. Mo wo bí tí mo dé. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀. Ah! Mo wo bí tí mo dé. Torí pé gbogbo ògo ló yẹ ọ́. Gbogbo ògo ló yẹ ọ́. Bàbá. Àwọn ìjà wọn lọ́wọ́ yẹ kọ́ wọn tẹ́ mọ́. Are you ready? You are a very big God, oh, you are a very big God. Everybody sing.
Ṣe arúgbó ọjọ́ nígbà tó ìlú wa. Bóyá àwọn ẹ̀ńtà ìwé ìgbẹ́kẹ̀lé. Sáwọn aláyọ̀ wà bí ẹgbẹ́ bábá lẹ́yìn sókè máa sọ bẹ́ẹ̀ bá ní Ọlọ́run yẹn. Mo bá lọ sábà Ọlọ́run pẹ̀lú ìrànlọ́wọ́ lẹ́nu mi. Orí ẹja ìdè ìdájí ìlànà Olúwa. Ẹ̀ńtà ìdè ìdájí ìlànà Olúwa. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ bàbá. Àdúgbò dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún kó ṣeun jàre. Ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún kó ṣeun jàre. Ṣé lówó yìí? Bóyá sọ pé you are good and your mercy forever. I said you are great and your mercy forever. Oh yeah, you are good and your mercy forever. You are good and your mercy forever. I say you are great and your mercy forever. Oh yes, you are good and your mercy forever. Everybody say, hallelujah, hallelujah. Are you ready? Hallelujah. Ó yá jíjọ́ ọmọ yẹn dáadáa. Èrè tó sọ̀rọ̀ yẹn lọ́rùn ní. Èèyàn tí wọ́n wà tí mo bá rẹ̀ lọ. Ó yẹ sọ pé èmi ò mọ̀ o. Wọ́n máa ṣe ṣe bó ṣe yẹ olóore rẹ̀. Aláàánú tó ṣàánú rẹ̀ tó lẹ́ẹ̀sí. Ìwọ náà lélẹ́yìí. Ọlọ́run ṣàánú fún. Á ní èmi ò mọ̀ o. Torí pé ọ̀gbàgbà. Ọ̀gbàgbà o, níbi tí bá ti lọ. Àníṣe èmi ò mọ̀ o. Ọba tó gbógun fọ́lẹ̀ mi. Ọlọ́run tó ṣàánú mi láti January. Kò já sunkún lórí ọmọ, kò já sunkún lórí aya. Kò jáyé fọwọ́ kankan lọ́rọ̀ mi. Àwọn kan jẹ́ alábàárò lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ṣe kàwé tó bá ṣe lówó tó ayé padà dá tiwọn. Mo dúpẹ́ èmi ò mọ̀ o. Ẹ̀yin alágbàdá wàhálà yẹn gbé ọwọ́ yín sókè. Ẹ̀yin náà ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó lé ẹ̀mí yín sí. A ní bẹ́ẹ̀ èmi ò mọ̀ o. Torí pé ọ̀gbọ̀ngàn ọ̀gbọ̀ngàn níbi tí a ti. Hallelujah. Àfijọ́ ìlú Ọlọ́run wa, àgbà ìwà yìí kábọ̀. Hallelujah. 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 Pariwo sókè pé Ọlọ́run mi, Ọlọ́run. Ìwọ́n tó tuntun tó fi lọ. Ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn. Àbúkọ́ lórí tí. Kí lè wí iná ayé? Ẹsẹ̀ olóore fún mi mọ́ ní tí mo. Owó yẹ mo kí ọ bàbá. Ọlọ́run ọlọ́run mi, ọlọ́run mi. Ìwọ́n tó tuntun tó fi lọ. Ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn.
Àwọn sọ́ọ̀ Jésù lórí ọ̀rọ̀ ayé mi. Ó ṣe Jésù torí pé ìwọ ló kú lórí òyò. Ìwọ ló ti yà nítorí ẹ̀ṣẹ̀ wa. Aṣọ lára rẹ̀ kò máa nílò. Ó ṣe Jésù ló bá. Wọ́n sọ pé àti mọ́tò wá àwọn ìwà Olúwa. Àwọn àti mọ́tò wá àwọn ìwà Olúwa. Irú ọgbọ́n wo lè lè wà á gbé ọwọ́ yẹn síwájú báyìí? Wà á sún síwájú. Àti mọ́tò wá àwọn ìwà Olúwa. Yóò dá fún yín tó pọ̀ sá. Amen. Orí eléyìí wàá máa kọ́ sọ fún wa. Ibi tí ọba náà lè lò pé kò lè dé. Wọ́n sáré kọjá ìgbé ọmọ wọn lára. Ibi tí aráyé ti rò ó lè wúlò fún ọkọ̀. Ó lé ní lẹ́yìn ayọ̀ láyọ̀. Ó sọ mí lẹ́yìn ayọ̀ láyé. Ìwọ ló bá mi lọ́ṣọ́ òṣì lọ́rùn. Ibi tí aráyé ti rò ó lè wúlò fún ọkọ̀. Wọ́n lé ní lẹ́yìn ayọ̀ láyọ̀. Àná sọ wípé ó ti mú ẹgbàá. Ìbànújẹ́ bàbá. Ó ti mú mi gbàgbé. Ìbànújẹ́ gbàgbọ́. Ṣògo wàgbélé yìí. Láti Jésù nítorí ayé. Bàbá aládùúgbò bàbá.